Tá a mọ̀ náà ní wípé lọ́dọ̀ àwọn mólídì, ọ̀pọ̀lọpọ̀ wọn màlìkíyà ni wọ́n. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? Ọ̀pọ̀ àwọn súfí màlìkíyà ni wọ́n, wọ́n tẹ̀lé mazhaba màlìkíyà ni níbi bábi fíkíù. Ibi tẹ́sí ti máa mú dájọ́ ẹ̀sìn wọn, àwọn tíra màlìkíyà yìí ni. Gbogbo àwọn tíra tí mo dákọ̀ yìí, tíra màlìkíyà ni. Àtàwọn mìíràn tá àtún dákọ̀, tàbá ń dákọ̀ wọn pọ̀ gan. Wọ́n gbà pípé tíra, àwọn tíra yìí, àwọn tíra tá máa mú ìdájọ́ ẹ̀sìn lọ rẹ̀ ni. So fẹ́ mọ̀ nípa àlùwàlá, ìdájọ́ àlùwàlá, ọ̀ranyàn àlùwàlá, mustahabi àlùwàlá, àwọn súnà àlùwàlá, àwọn nǹkan tá a kọ ní àlùwàlá, àwọn nǹkan tí wọ́n bá àlùwàlá jẹ́, ní tí wọ́n tọ́ àlùwàlá sí ẹwọnú Akhdari ẹ̀rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ nípa nifas, ọ̀rọ̀ nípa haid, ọ̀rọ̀ nípa janaba, ẹ̀rí àlàyé inú Akhdari. Awqatu sala, àwọn àkókò oorun, ẹ̀rí àlàyé inú Akhdari. Ó yé wa? Aha, in tó ní sí pẹ̀lú qabli àti ba'di, ẹ̀rí àlàyé inú Akhdari. Pòròpó kílẹ̀ sí wa bá. Bẹ́ẹ̀ náà ni tàbá tó wá padà sínú àwọn tíra mìíràn, a máa rí àwọn báàbù tí wọ́n ṣí. Wọ́n ṣí báàbì nípa zaka. Tẹ́bá wọnú Ìzíyà, ẹ̀rí báàbì nípa zaka. Tẹ́bá wọnú Ìzíyà, ẹ̀rí báàbì nípa àwẹ̀. Hátà nípa in tó ní ṣe pẹ̀lú kíni, hajj. Pòròpó kílẹ̀ sí wa bá. Àti gbogbo àwọn tíra yòókù náà lápapọ̀ rẹ̀, ẹ mọ̀ dáwọn tó mọ̀ sí àwọn báàbù nípa àlámọ̀rí ẹ̀sìn. Ìbéèrè táwa ń béèrè lọ́wọ́ àwọn mòlìdì lónìí, ó ní pé kí ni ìdí táwọn àfáà Màlìkíyà yóò fi sí báàbì lórí mòlìdì? Kí ni ìdí? Ṣé wọ́n fẹ́ sọ fún wa wípé àwọn tí wọ́n kọ tírà yìí wọ́n gbàgbé ni? Àà, wọn ò gbàgbé. Ok, ṣé nítorí pé mòlídì èsè mòlídì kìí ṣe ẹ̀sìn ní ò jẹ́ kí wọ́n kọ síbẹ̀? Ṣé ń gẹ́tì? Ṣé nítorí pé mòlídì kìí ṣe ẹ̀sìn ni ní ò jẹ́ kí wọ́n kọ ọ̀rọ̀ lórí ẹ̀? Èwo lè sọ̀rọ̀ méjèèjì? Ṣé wọ́n gbàgbé ni? Àwọn ò gbàgbé. Ok, ṣé ọlá pé kìí ṣẹ̀sìn ni ní ò jẹ́ kí wọ́n kọ síbẹ̀? Kí lè sí? A nídìí èsì lórí ẹ̀. Ẹ jẹ́ ká lọ fọ́ra alẹ́ sí ní sí. Kí ni ìdí tí wọ́n fi kọ síbẹ̀? Ṣé wọ́n gbàgbé ni? Ẹ fún alẹ́ sí o. Ṣé wọ́n gbàgbé ni? Àbí ọlá pé mòlídìí ẹ̀sẹ̀sìn, kìí ṣe Islam, kò nípìnlẹ̀ ní ẹ̀sìn Ọlọ́run Ọba ní ò jẹ́ kí wọ́n kọ sí? Èwo nínú méjèèjì? Ẹ rí pé ọlá wípé kìí ṣẹ̀sìn, wàhálà kìí ṣe pé wọ́n gbàgbé. Ọlá wípé mòlídìí ẹ̀sẹ̀sìn, kò nípìnlẹ̀ ní ẹ̀sìn, kò níbi tó ti wọ́ wá. Tẹ́ bá fẹ́ trace ẹ̀, kò síbi tẹ́ fẹ́ trace ẹ̀ sínú Islam. Inú ọ̀fà tí òfin lákọsílẹ̀ nínú àwọn tí àtàdàkọ̀ yìí. Ẹ̀sẹ̀ mú dájọ́ ọ̀run nínú Akhdari, nínú Ishmawi, Izziya, Risala, Misbahu Salik, Irshadu Salik. Ẹ̀sẹ̀ mú dájọ́ ẹ̀sìn nínú Ibn Rushd, Ibn Ashir. Ẹ̀sẹ̀ mú dájọ́ ẹ̀sìn nínú Mudawana, òpin tíra Malikiya nìyẹn, Mudawana. Ẹ̀sẹ̀ mú dájọ́ ẹ̀sìn bẹ́ẹ̀. Ẹ̀sẹ̀ wá mú dájọ́ mòlídìí jáde bẹ́ẹ̀. Tó bá sọ pé mòlídìí ẹ̀sìn ni, kí ni faraidul mawlid? A ní di aya fún. Tó bá ní kí ni faraidul wudu, a mú aya wá fún. Aya ní Suratul Maida. Kí ni faraidul, kí ni mustahabbatul wudu? Kí ni àwọn sunan wudu? A mú àwọn hadith wá fún àtàwọn qaida ilmiya. Ẹgẹ́ bá, ok, kí ni àwọn faraidul wudu and faraidul mawlid, mustahabbatul mawlid, makruhatul mawlid? Bá ṣe ṣí báàbì fún faraidul wudu nínú àwọn tírà tá dákọ̀ yìí, tán ṣí báàbì fún makruhatul wudu, mustahabbatul wudu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó yẹ ká ṣí báàbì fún nánà tó bá ti pé ní ẹ̀sìn ló bá wà. Ìbéèrè rèé tí kò sí èsì fún. Tó bá sì sọ pé sí wà, á retí èsì náà. Mo rò pá ní kílẹ̀ sí wa bá. Eléyìí jẹ́ ọ̀rọ̀ tí síwájú